Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní Ọjọ́bọ̀, ogúnjọ́ oṣù kọkànlá ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni Gba Ẹ̀mí Mímọ́ Láàyè. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Jẹ́nẹ́sísì orí 1 ẹsẹ̀ 2. Ayé sì wà ní júújùú, ó sì ṣófo, òkùnkùn sì wà lójú ibú, ẹ̀mí Ọlọ́run sì ń rábàbà lójú omi. Jẹ́nẹ́sísì orí 1 ẹsẹ̀ 2. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Númérì orí 11. A ó kà á láti ẹsẹ̀ 10 títí dé ẹsẹ̀ 23. A ó sì tún ka ẹsẹ̀ 30 títí dé ẹsẹ̀ 32. Nígbà náà ni Mósè gbọ́ àwọn ènìyàn ń sunkún ní ìdílé wọn, olúkúlùkù ní ẹnu ọ̀nà àgọ́ tirẹ̀. Ìbínú Olúwa sì ru sí wọn gidigidi, ó sì burú lójú Mósè. Mósè sì wí fún Olúwa pé, nítorí kí ni ìwọ fi ń pọ́n ìránṣẹ́ rẹ lójú? Nítorí kí ni èmi kò sì ṣe rí oore-ọ̀fẹ́ ní ojú rẹ, tí ìwọ fi di ẹrù gbogbo ènìyàn yìí lé mi lórí? Ṣé èmi ni ó lóyún gbogbo ènìyàn yìí? Ṣé èmi ni ó bí wọn, tí ìwọ fi wí fún mi pé, máa gbé wọn lọ ní ọ̀kan àyà rẹ, bí baba ti ń gbé ọmọ ọmú lọ sí ilẹ̀ tí ìwọ ti búra fún àwọn baba wọn? Níbo ni èmi ó gbé ti mú ẹran wá fi fún gbogbo ènìyàn yìí, nítorí tí wọ́n ń sunkún sí mi wí pé, fún wa ní ẹran kí àwa kí ó jẹ? Èmi nìkan kò lè ru gbogbo àwọn ènìyàn yìí, nítorí tí wọ́n wúwo jù fún mi. Àti bí báyìí ni ìwọ ó ṣe sí mi, èmi bẹ̀ ọ́, pa mí kánkán bí mo bá rí oore-ọ̀fẹ́ ní ojú rẹ, má sì ṣe jẹ́ kí èmi kí ó rí òṣì mi. Olúwa sì sọ fún Mósè pé, pè 70 ọkùnrin nínú àwọn àgbà Ísírẹ́lì jọ sọ́dọ̀ mi, èmi ẹni tí ìwọ mọ̀ pé wọ́n ṣe àgbà àwọn ènìyàn àti olórí wọn, kí o sì mú wọn wá sí àgọ́ àjọ, kí wọn kí ó sì dúró níbẹ̀ pẹ̀lú rẹ. Èmi ó sì sọ̀kalẹ̀ wá, èmi ó sì bá ọ sọ̀rọ̀ níbẹ̀. Èmi ó sì mú nínú ẹ̀mí tí ń bẹ lára rẹ, èmi ó sì fi sára wọn. Èmi ó sì máa bá ọ ru ẹrù àwọn ènìyàn náà, kí ìwọ kí ó má ṣe nìkan rù ú. Kí ìwọ kí ó sì wí fún àwọn ènìyàn náà pé, ẹ ya ara yín sí mímọ́ ní ọ̀la, ẹ̀yin ó sì jẹ ẹran, nítorí tí ẹ̀yin sunkún ní etí Olúwa wí pé, ta ni yóò fún wa ní ẹran jẹ? Ó sá dára fún wa ní Íjíbítì. Nítorí náà ni Olúwa yóò ṣe fún yín ní ẹran, ẹ̀yin ó sì jẹ. Ẹ kì yóò sì jẹ ní ọjọ́ kan, tàbí ní ọjọ́ méjì, tàbí ní ọjọ́ márùn-ún, bẹ́ẹ̀ ni kì í ṣe ní ijọ́ 10 tàbí 20 ọjọ́, ṣùgbọ́n ní oṣù kan tọ́tọ́, títí yóò fi yọ jáde ní ihò imú yín, tí yóò sì fi sú yín, nítorí tí ẹ̀yin gan Olúwa tí ń bẹ láàrin yín, ẹ̀yin sì sunkún níwájú rẹ̀ wípé, èéṣe tí àwa fi jáde láti Íjíbítì wá? Mósè sì wí pé, àwọn ènìyàn náà láàrin àwọn ẹni tí èmi wà jẹ́ 30,000 ẹlẹ́sẹ̀. Ìwọ sì wí pé, èmi ó wí fún wọn ní ẹran kí wọn kí ó máa jẹ ní oṣù kan tọ́tọ́. Agbo ẹran tàbí ọ̀wọ́ ẹran ni kí a pa fún wọn, tàbí ṣé ó tó fún wọn ni? Tàbí gbogbo ẹja òkun ni a ó kójọpọ̀ fún wọn láti tó fún wọn? Ẹsẹ̀ 23 tí a ti kọ́kọ́ mẹ́ni dúró. Olúwa sì sọ fún Mósè pé, ọwọ́ Olúwa ha kúrú bí? Ìwọ ó rí i nísinsìnyí, Bí ọ̀rọ̀ mi yóò ṣe ṣẹ sí ọ tàbí bí kì yóò ṣẹ. Ẹsẹ̀ 30 sí ẹsẹ̀ 32. Mósè sì lọ sí ibùdó òun àti àwọn àgbà Ísírẹ́lì. Afẹ́fẹ́ kan sì ti ọ̀dọ̀ Olúwa jáde lọ, ó sì mú àparò láti òkun wá, ó sì dà wọ́n sí ibùdó bí ìwọ̀n ìrìn ijọ́ kan ní ìhà ìhín àti ní ìwọ̀n ìrìn ijọ́ kan ní ìhà ọ̀hún yí ibùdó ká ní àwọn ìgbọ̀nwọ́ 2 lórí ilẹ̀. Ẹsẹ̀ 32. Ẹsẹ̀ tí ó kẹ́yìn ẹ̀kọ́ kíkà yìí. Àwọn ènìyàn sì dúró ní gbogbo ọjọ́ náà àti ní gbogbo òru náà àti ní gbogbo ọjọ́ kejì, wọ́n sì ń kó àparò, ẹni tí ó sì kó kéré, kó òsùwọ̀n hómérì 10. Wọ́n sì ṣà wọ́n sílẹ̀ fún ara wọn yí ibùdó ká. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Ẹsẹ̀ àkọ́sórí tòní sọ fún wa pé Ẹ̀mí Mímọ́ ń ràbàbà lójú omi ṣáájú kí ìṣẹ̀dá tó bẹ̀rẹ̀. Ayé tó ṣófo tó sì rí júújùú wá di èyí tó kún fún nǹkan gidi lẹ́yìn tí Ẹ̀mí Mímọ́ ràbàbà lórí rẹ̀. Èyíkéyìí ẹ̀ka ayé rẹ, bí iṣẹ́ tí o yàn láàyò, ẹ̀kọ́, iṣẹ́ ìránṣẹ́, ìgbéyàwó tàbí àwọn yòókù tí o bá fún Ẹ̀mí Mímọ́ ní àyè láti ṣiṣẹ́ níbẹ̀ yóò di kíkún àti yíyè. Ọ̀pọ̀ Kìrìsìtẹ́nì máa ń sọ pé Ẹ̀mí ló ń darí àwọn, ṣùgbọ́n àwọn ń lo ìgbìyànjú wọn láti darí Ẹ̀mí Mímọ́ ni. Wọ́n rò pé àwọn ní ọ̀nà tó dára jù fún àṣeyọrí. Àwọn kan nínú wọn tilẹ̀ gbára lé àwọn akọ́ṣẹ́mọṣẹ́ nìkan láti sọ fún wọn àwọn ohun tí wọn yóò ṣe dípò Ẹ̀mí Mímọ́. Ní ọ̀pọ̀ ọdún sẹ́yìn, mò ń gbàdúrà kíkankíkan nípa ìdàgbàsókè ìjọ, mo sì lọ sí ọ̀pọ̀ àwọn ìpàdé. Mo gbìyànjú ohun gbogbo tí wọ́n kọ́ mi ní àwọn ìpàdé náà, ṣùgbọ́n ohunkóhun kò ṣẹlẹ̀. Kódà ó débi pé à ń fi oúnjẹ bẹ àwọn ènìyàn láti wá sí ilé ìjọsìn. A pè é ní ìpéjọpọ̀ tó ń ṣe ìtọ́jú. Àwọn ènìyàn yóò wá, wọ́n ó gba oúnjẹ, wọn yóò sì padà sí ilé wọn láì tún padà wá mọ́. Pẹ̀lú ìkanra, mo sọ fún Ọlọ́run nínú àdúrà, "Olúwa, ohun kan kò tíì pé." Ó fèsì, "Ẹ̀mí Mímọ́ ni." Nínú Bíbélì kíkà tòní, àwọn ọmọ Ísírẹ́lì ṣe àròyé sí Mósè pé àwọn fẹ́ jẹ ẹran. Mósè lọ sọ ọ̀rọ̀ náà fún Ọlọ́run. Ọlọ́run wí pé, "Màá fún wọn ní ẹran púpọ̀ débi pé yóò sú wọn." Ní ọjọ́ kejì, ìjì fẹ́, àwọn ẹyẹ àparò sì bọ́ sílẹ̀ yíká gbogbo ìpàgọ́ àwọn ọmọ Ísírẹ́lì. Nígbà mìíràn, nígbà tí o bá kà nípa ìjì nínú ìwé mímọ́, ó ń tọ́ka sí Ẹ̀mí Mímọ́. Ìjì náà darí ẹyẹ àparò púpọ̀ sí ibi ìpàgọ́ àwọn ọmọ Ísírẹ́lì débi pé ohun gbogbo tí wọ́n ní láti ṣe ni kí wọ́n kó wọn. Nígbà tí Ọlọ́run darí mi láti ka èyí lẹ́yìn tí mo bi í nípa ìmúgbòòrò ìjọ, mo sọ fún un, kò yé mi. Kí ni èyí ní ṣe pẹ̀lú ìdàgbàsókè ìjọ? Ó wí pé, jẹ́ kí Ẹ̀mí Mímọ́ fẹ́ bí ìjì, àwọn ènìyàn yóò wá, o kò ní nílò láti lọ máa wá wọn. Wọn yóò pọ̀ débi pé ìwọ kò ní rí àyè láti gbà wọ́n. Lọ́jọ́ náà, mo jọ̀wọ́ gbogbo ìlàkalẹ̀ mi, mo sì gbẹ́kẹ̀lé e pátápátá. Ní kò pẹ́ lẹ́yìn náà, ìjọ bẹ̀rẹ̀ sí ní dàgbà. Olùfẹ́, fún Ẹ̀mí Mímọ́ ní ààyè pátápátá ní gbogbo ẹ̀ka ayé rẹ. Yóò mú àwọn nǹkan tí ó lòdì sí ìfẹ́ Ọlọ́run kúrò, yóò sì rí i dájú pé o rìn nínú ojúrere àti ọ̀pọ̀. Kókó àdúrà. Ẹ̀mí Mímọ́, Mo fún ọ ní àǹfààní kíkún ní gbogbo ẹ̀ka ayé mi. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka Ìṣe àwọn Àpọ́stólì orí 20 àti orí 21 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Ọ̀rẹ́ wo la ní bí Jésù?
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.